Ah, don't say it oh. If we say it oh, you are gonna be killed. If you say it oh, they will do this to you. Àwọn èèyàn ńlá, àwọn ló wà lórí ipò. Ta ni èèyàn ńlá? Ta ni èèyàn ńlá tí ò jẹ́yàn ńlá níwájú Olúwa? Ta ni èèyàn ńlá ganan? Ta ni èèyàn ńlá gangan ganan? Ta ni òkè níwájú Zerubbabel? Ta ni, who is the bigger person before God? Who is the bigger person tó yẹ pé when they die, they are gonna still put them in that 6 feet and they go with nothing? Do you see me as somebody that fear anybody? I'm a fearless lady. I fear no one. I say it as it is without mincing freaking word. Are you all deaf? You all giving advices. Are you deaf? Ṣé ìwòdì ilẹ̀ fi ń ronú? Really? Facebook, you are try harder. Facebook, please try harder. Facebook, try harder, please. They are really blocking. Try, they are really flagging. Try harder. Am I communicating? Who is the bigger person in the presence of God? Who is the bigger person in the presence of God? I'm asking you that question. This is why they have always enslaved you since that country is called Nigeria. This is why you've been enslaved. Tí ẹ lè kúrò ńbẹ̀. You are suffering and smiling. A lot of things are happening, but you will still come out. Èèyàn ńlá ni wọ́n o. Ègbé ní fẹ́ni tó pààyàn tí ò lè jíyàn. Ègbé ní fẹ́ni tó ṣèkà fúnyàn. Ṣùgbọ́n ẹjọ́ tó bá ti rò ó, mo tún sọ, àyàfi tí n bá sí lórí justice for Mohbad. Àyàfi tí n bá sí tó bá pé mò ń ṣe láti make owó ni. Inú mi dẹ̀ dùn pé every one of you mọ̀ pé the fastest Wi-Fi ni mò ń lò. I can't see your love and like. Tẹ́ ẹ bá ti love and like, I think I'll end this video. Then I will come when I want to come. Because it's really frustrating when I'm talking. Hey, love and like. Mopelola said my work today is love and like. Ẹ máa tẹ button yẹn. Because kíní ń lọ, ó ń lọ, ó ń seize. Kò dẹ̀ ní jẹ́ ká enjoy video yìí. Am I communicating? Now, this, yeah, you can't see me. My face is not out today. My TikTok family. So please bear with me. Mo kàn jí sí, mo ní kí sáré ṣe show yìí ni. Ẹ má bínú. You will see my face during this week. I don't want to promise when, but mo máa gbójú jáde, mo fẹ́ gbé àwọn evidences kan síta fún yín. Am I communicating? Èèyàn ńlá ni o. Ẹ má sọ̀rọ̀ o. Èèyàn ńlá ni o. You all are now suffering. You all are now smiling and suffering. Tá bá ti fẹ́ sọ̀rọ̀, ẹ sọ pé èèyàn ńlá. Mo sùn lédi, mo jí. Èmi ò kí ń wo fídíò. That is why I'm always appreciating you all that sit down for hours to watch us. Iṣẹ́ lẹ̀ ń ṣe, I give it to you. I can never take you all for granted. But having said that, èmi ò kí ń lè wo fídíò tèmi gan. Mi kí ń lè wo. Tí n bá ní òkè kí n wo, kí n delete àwọn olóbùkún tó ń comment burúkú àbí kí n block wọn. Tí n bá ti ṣe débi kó máa sú mi, mo máa ignore ẹ̀. So I give it to you all. I appreciate you all. Having said that, èmi ò ń wo fídíò mi rí. Bí ṣe máa jí lọ́sàn-án yìí. Yeah. Am I communicating? Now, èmi ò kí ń rí. Èèyàn kan ní my hand is now paining me. Sorry. Máa send, máa fún yín ní nǹkan tẹ́ máa fi pawọ́ yín yẹn. Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe lọ. So I don't really watch those videos. So when I woke up this evening, I saw a lot of videos on my phone. And I said, "Can you not send to me? What is the meaning of this?" Even anytime I send, you people that send link to me, it's better you send a voice note. Tell me about the video. And many of that link, I don't open it. Reason be that it can be a link tó máa gba page mi. It can be a link tó máa gba WhatsApp mi. I only open link from my trusted person tí mo mọ̀. Àbí kò yé yín? So ẹ má bínú tẹ́ bá send mi ní link, bó kì í ṣí wò, because I'm always skeptical about links. Ṣé ti gbọ́? So tẹ́ bá fẹ́ sọ nǹkan fún mi, tẹ́ fẹ́, because a lot of you might send nǹkan pé, "BJ, watch this." Please, if you can just watch it, ẹ má fi kún, ẹ má yọ kúrò. Tell me exactly what you've watched.
And I'll revert to it. And please bear in mind, if you send me a message and I don't revert to it, it's not because of ìgbéraga. It's not because mo gúnyán yín kéré. Am I communicating? A lot. Ó máa ń pọ̀, mi lè máa pick call. Ṣe máa pé èmi ò fi social media ṣiṣẹ́ ṣe. I don't feed on social media. I work. Mo kàn ní passion kún máa sọ̀rọ̀ ni. Ẹni tó bá àwọn tájọ ṣe kékeré máa sọ fún yín. I have always been like this. This is my passion. Even my junior sister sometimes, she will say, "Ṣé dandan ni? Nǹkan tẹ́ ẹ̀ gbowó lórí ẹ̀." Tó bá tún sọ tó á sọ pé, "Well, ẹ ti like ẹ máa sọ̀rọ̀ láti kékeré yín." Am I communicating? So this is me. It is my passion. So when you call me and I don't respond, when you send me a message, because I will come and complain, but you never pick my call. It is not so. Tí n bá ṣe fídíò tán for 2, 3 hours, mo tún yìí máa lọ síbi iṣẹ́. Am I communicating? So I'm so sorry. Kò ṣe pé mo ignore yín, kò ṣe pé ẹ ṣe favourite mi. Every one of you are my favourite. But it's just because kò easy. Ṣẹ́rí fídíò ṣíṣe, yeah, it is draining. Ìtúrọ̀ ẹ̀ mo sọ pé Ọlọ́run lọ́wọ́ sí justice for Mohbad, because everybody that knows me on social media will tell you. Tí bá ti ń treat case kan, after one case, after first time, second time, ó máa sú mi, mo máa ti kúrò ńbẹ̀. But tí Mohbad, kàkà kó rẹ̀ mí, mo máa ń mú rẹ̀ rodò ni. Mi mọ bí tí strength yẹn ti máa wá. Yesterday when I did that video and I had my green dress on, I almost don't want to do it again because I have one of my makeup artists about 10 minutes drive. Òun ló máa ń bá mi ṣe brow tí n bá kàn fẹ́ makeup rárá. Mo máa ní kó bá mi ṣe brow yẹn. So when I called her yesterday, she had gone out to make up for someone, so she was not available. I almost don't want to do it again. Mo ní, ah, pẹ̀lú orí mi torí kodoro pé màá tún wá fa makeup ìyá níwẹ̀. But I just sum up the courage pé I've been telling you people that I'll be coming out and showing my face. Kẹ̀dẹ̀ má lọ bí pé nǹkan mi ló ṣe olúwa ẹ̀. Mo kọ so brow mi tẹ̀rí lánàá, èmi ni mo fà brow ya níwẹ̀ ni. Ẹ ṣáà má bínú. Wọ́n ní kí n lọ ṣe blade àbí kí lẹ máa ń ṣe yẹn náà. Kí ni tẹ máa fi ń ṣe brow yẹn? Èmi ò like, mi like iṣẹ́ abẹ lára mi rárá ni. Bí n ṣe like tattoo tó, mi like iṣẹ́ abẹ. Mo like kí n dá gbogbo etí mi lu. Ṣe rí kán fi nǹkan sí mi lára àbí kí n kàn máa look fake. I don't really like it. I want everything on me natural. But I think I'm still gonna consider that brow now, because brow yẹn ó máa ṣe ojú mi máa ń dàbí ojú ìyá níwẹ̀ ni. So that is that. Ṣe ti gbọ́? Ẹ má bínú tẹ bá send me message tí n bá dá yín lò. Now let's go straight to the point. So when I woke up this afternoon, I got that video. Somebody was crying. Somebody was crying. A lot of people are crying. Let me tell you how it works. This is how it works. Number one, when they see that nobody is watching them, you are the one people are watching most. Your video is the video that is flying around a lot. They will start coming online to give you stupid advice that they cannot give their children. If you cannot stop your children, your over 18 children from saying some things, from stopping them from doing what they want to do, so far they are not going astray. Why dare will you come online to say you want to advise a grown-up woman? Did I come on your freaking space to talk? This is my freaking space. The last time I checked, this is my page. This is my freaking space. Everything that I say on this platform, all my social media platform, I will bear the consequences. And that is if there's any consequence. So spare me your fuckeries, you all, and go and give that advice to your children at home. And stop giving me that silly advice. Ṣé ó lè jẹ́ ọmọ yín ló kú kẹ́ bọ́ta kẹ́ máa sọ̀rọ̀ advice? Wọ́n ló dín dín èèyàn kú kò ṣàdìyẹ. You all are coming out. And please, all of you, please answer me. When I was mentioning Oba, did I in any way mention that name? Ẹ bá mi confirm. Did I mention that name? It's not because I'm scared to mention that Oba's name. Am I communicating? But it's just because peradventure. Ṣé pé tí bá ti dárúkọ, ṣé rántí pé ìgbà tó kọ́kọ́ dárúkọ bá yẹn? Can you remember? When they mentioned that Oba's name, I came out on this platform to say that I am not going to be in support of mentioning that Oba's name because I have not seen an evidence. Am I communicating? Ẹ bá mi concur if you remember. And secondly, I came out again. I said, "Ọba, ẹ bọ́ síta kẹ́ wá debunk ọmọ ẹ̀. Come out and debunk this lady."
She's lying on you. She wants to rubbish your name. The same way you came out to debunk Sam Larry, can you please come out to debunk this Ashana girl called Wunmi? Ṣé you all remembered? I called him. I said, "Don't let this Ashana girl, don't let her stain your name. Don't let her rubbish your name. Can you come out and debunk this dirty hawk?" Am I communicating? Have I ever mentioned the Oba's name on this platform? We have 1,001 Oba in Nigeria. So if I'm saying Oba, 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 Ọba tó bá fún Wùnmí lóyún tó bí ọmọ àlè tó bí, òun ni kó wá sue mi. So for many of you coming out to tell me, they will come for you. Come for who? Come for who? Àfi tí ò bá ṣe Ọlọ́run ló rán mi ní ọwọ́ anybody máa mú mi. Àfi tí ò bá ṣe Ọlọ́run ló rán mi ní máa lọ sí Nàìjíríà lọ́wọ́ sọ pé fẹ́ wá bá mi. Ìjọ tó bá ti rò ó tí n bá dé Nàìjíríà tó fẹ́ wá bá mi lórí pé mò ń sòótọ́, wọ́n á fi àkọ́bí ilé wọn àtàbígbẹ̀yìn ilé wọn di. Ibi tí Mohbad lọ, gbogbo wọn máa lọ. I am saying that with my full chest. Ta ló kẹ́yìn níwájú Zerubbabel? I fear nobody. I fear nobody. Unfortunately, my parents are no more. My parents are no more. They will tell you, ọmọ yẹn, ọmọ yẹn. When I was young, my daddy will say, "Ṣọ́ra ẹyẹ tó wà láyà yẹn, ẹyẹ tó wà láyà yẹn. Àmùrè ló máa fi gbọ́n lọ," because I'm a Celestian. Ẹyẹ tó wà láyà yẹn, àmùrè ló máa fi gbọ́n jáde. Èmèrè aya yẹn. Àbí kò yé yín? So kẹ́ mọ̀ pé no be today. No be today. So don't come on this freaking space and tell me pé, hey, kìnìkan kìnìkan. And please, did I mention Ọba Elegushi's name? Did I mention his name? Did I mention his name? Àìmọye ẹ̀kẹ́ tó dàbí ẹ̀kẹ́ pọ̀pọ̀. Did I mention his name? Did I mention his name? Let him come for me. Let him come for me. Let him just freaking come for me. If I mention his name, he should go and bring that page, that chat that I made, and I mention his name. Ṣé mi rán yàrá ìyá yín ni? Did I look like somebody that fear anybody? I fear no one. I freaking fear no one. Ọjọ́ kan nìyẹn ń kùnà. Gbogbo ṣèkàṣèkà kó rántí ọjọ́ àti sùn. So don't come on my space to give and don't come on this social media space. Ṣé tí ẹ kí n ṣe tèmi? Face front. Face front. Your videos are flying over. If your videos are flying over, they are mentioning your name. Just tell me that is what is. You are just, gbogbo yín kàn wá jealous ni. You are just being jealous. You have a space, you have a cyberspace. Go on there. Stop coming, stop giving me advice. Me need advice yín. Ṣọmọ ọmọ yín lè kú kẹ́ máa give advice? Ṣọmọ yín lè kú? Ìtorí mo tún ráwọn olófò kan tó sọ pé ó ń ṣépè, ó ń ṣépè fún mi. Ẹjọ́ ta ni máa ṣépè fún? Àwọn olórí burúkú tó pera wọn ní supporters club Àṣànà. They are always cursing ìyáláyà wọn àti gbogbo nǹkan tó tara wọn jáde. So you expect me to keep quiet kí n máa romance Wunmi? Reverse is the case. If you come for me because I want justice for Mohbad and Wunmi is diverting that justice, I will come for Wunmi big, big time. A máa gbé gbogbo ẹ̀ síta, gbogbo ayé máa rí gbogbo àṣírí yẹn. Ṣé torí mo yìí ń bá yín ṣe kékèké? The more you come for me, the more máa ṣe ya Wùnmí yamayama lórí social media. Àyàfi tí ò bá dókò mi ìgbà tí Mohbad ń do. Àyàfi tí ò bá gbé ọmọ àlè wá sínú ilé yẹn. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé Wùnmí gbé ọmọ àlè wá sínú ilé Mohbad tó wá ń claim pé Mohbad ló bí ọmọ, gbogbo yẹn ní ṣe oríire. Àtẹ̀yìn tẹ̀ sọ pé mi ì ṣépè fọmọ lọ́mọ. You are all freaking hypocrites. Hypocrites. Ẹ̀yin olórí burúkú tó yẹ pé tẹ bá ń jìsì lẹ́yìn tẹ́ ẹ̀ wá sórí social media, èpè ńláńlá tí fọ̀tọ̀ fọ̀lẹ̀ ṣẹ́ fọmọ yẹn. Just because I'm doing mine publicly, I am not an hypocrite. Àbí kò yé yín? I say it as it is. Tí bá ti ṣe chat tó ti tán nìyẹn. You never see me calling people and talking about Wunmi or cursing Wunmi. Anything tí bá ti sọ lórí platform yóò ti tán nìyẹn. Why are Nigerians hypocrites? Gbogbo yín lẹ ti ṣépè fọmọ yìí rí. Why are you now saying èmi ò ṣépè fọmọ lọ́mọ, mo lọ́mọ tèmi? You can see the height of hypocrisy in them. They are not real, they are fake. If there was no money in this justice for Mohbad, you would have seen all of them keep quiet. Oh, ní dá sí. They are making money. And they make owó náà. Mo rí ìtò pé bàbá Mohbad yìí kó sọ pé ẹ fún bàbá ẹgbà 20,000 o.
Ẹ ń pa sápò yín ni. Gbogbo yín tẹ́ sọ pé ń jà fún Mohbad. You are making a hell out of money. I'm sorry. I'm sorry. Àbíkẹ́ kò yé yín. Ẹni tó ní kí lè má pè, kí lè má pè kí nìyẹn? Ẹ̀yin bloggers mi, kò ṣe gbogbo yín mò ń bá wí o. Ẹni tó ní ṣọ́ọ̀bù yìí mọ́ra ẹ̀. Ẹni tó sọ pé òun ń ṣépè fọmọ lọ́mọ, òun ń ṣépè fọmọ lọ́mọ, òun ò lè ṣépè fọmọ lọ́mọ, òun lọ́mọ tòun. Ṣé ò ti ṣépè rí ni? Àbó ti sọ pé ó máa gbá ìlàlà, ó máa lọ fún mayor kan rí ni? Ẹni tó ní ṣọ́ọ̀bù yìí mọ́ra ẹ̀. Ẹ̀yin tèmi, kò ṣe gbogbo ẹ̀yin, kò ṣe gbogbo ẹ̀yin bloggers. Ẹni tó ní ṣọ́ọ̀bù yìí mọ́ra ẹ̀. Because mo hate kéèyàn wà hypocritical. Why will you come on social media? Èmi ò ṣépè fọmọ lọ́mọ, èmi ò ṣépè fọmọ lọ́mọ, mo lọ́mọ tèmi. So àwọn àṣànà gang, wọ́n lè máa ṣépè fún ọ̀tá àwa táwọn wá justice. Wọ́n lè máa ṣépè fọ́tá wa. Ẹjọ́ ta ló máa gba? Who is gonna get that backlash? Ẹ sọ fún mi, ẹ̀yin tẹ̀ ń wò mí. Who is gonna get that backlash? The same thing. The same thing tí ọ̀rẹ́ ìṣẹ̀lẹ̀, kí ló kọ bọ̀bọ́ yìí náà? Ayat. The same thing táyà ti ṣe nìyẹn. They were coming for Ayat. They were coming for Ayat. Ayat wá ń dá padà fún Wùmí. Ni Wùmí fi sáré lọ bá Abu Ebel tó ní kó wá bóun bẹ Ayat. So ẹ̀ ń retí kó máa ṣépè, kó máa sọ gbogbo nǹkan tó ń sọ yẹn. Wùmí will get the backlash. Attention seeker ní gbogbo ẹ̀yin àṣànà gang yẹn. I'm not gonna respond to you all. Ẹ̀yin alákìísà of Facebook, ẹ̀yin alákìísà of Facebook fracas, and you think I'm gonna respond to you all? That is a no-no for me. I'm not gonna respond to you all. Wunmi is gonna get the backlash. Kó sọ fún wa ẹni tó ní ọmọ. Ìjọ tí Wùmí bá ti bọ́ síta sọ fún mi ikú tó pa Mohbad àti ẹni tó ní ọmọ, wàláì tọ́láì súnmọ́ bíi láyé azim, ìjọ yẹn ni màá dákẹ́. Ṣùgbọ́n tẹ bá lọ ń kó orí burúkú àwọn speaker ẹni ìkọ̀tì, àwọn táyé ti kọ̀, àwọn táyé ti gbàgbé, ẹni tó kú gan sọ̀ṣẹ́ ẹni táyé ti gbàgbé. Káwọn máa sọ pé àwọn advice me. Advice who? Do I look like your children? Do I look like your child? I bear every consequence of any chat tí n bá fọnú mi ṣe lórí platform mi. Àbí kò yé yín? Ṣé nǹkan tí mo sọ yé yín? Ṣé nǹkan tí mo sọ yé yín? So don't ever tell me pé ẹ ọba yẹn ń kọ́ o, ẹ ọba yẹn ń kọ́ o. Inú ti bí mi. Mo fẹ́ lọ jẹun ni. Inú ti bí mi. Mo ní, what is this? Ṣáàrí, the more tẹ́ bá ń bọ́ta máa advice, tẹ́ ń sọ pé ẹ fẹ́ máa dẹ́rù oko ńlá bà mí yẹn, the more you are upsetting me. The more you are upsetting me. Ẹ lọ bèrè mi, wá sọ fún yín. What BJ hates most in her life is coming out to make her scared. Is coming out to say, "I want to give you advice." What advice? Mo bèrè lọ́wọ́ yín ni, can it be your children? Ṣó lè jẹ́ ògo lẹ́yìn lọ́pa? Kẹ̀dákẹ́. Gbogbo yín àmọ́ nǹkan tẹ́ máa ti ṣe náà. Bẹ́ẹ̀ wọlé àdúrà, ẹ ti wọlé ológun. Gbogbo àwọn tó yìí ń sọ̀rọ̀ ìgò. Wùnmí gbọ́ ti dẹni ìgbàgbé. Arámidé, God bless you. Wùnmí gbọ́ á ti ya wèrè sójú títì nsìn. So why the pretense? Why the pretense? Why the pretense? Ṣé torí Mohbad ò kì í ṣọmọ yín? Ó lè má jẹ ọmọ mi. Ó lè má jẹ ọmọ mi. Ọmọ gbogbo ọmọ tí ó bá finú bí náà kọ́ la máa sọ pọ́ ọmọ wa. Ọmọ ará àtàgọ́, ẹ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn èèyàn, máa sọ fún yín. I'm a lover of children. Maybe you don't know. Ask everyone that is close to me. I'm a lover of children. Mo máa ń rí gbogbo ọmọ bí ọmọ mi ni. I see every children as mine. So ẹ gbàgbé pé ẹ ṣó tọ́ máa Mohbad ni, ṣó tọ́ máa family Mohbad ni. It doesn't matter. Ọlọ́run sọ pé ká segregate. Ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ ni. Ó ní ẹ jẹ́ kí gbogbo ọmọ, I've blocked her, olórí máa wò ń tiẹ̀. Bíbélì sọ pé ẹ jẹ́ kí gbogbo ọmọdé wá sí ọ̀dọ̀ mi, ìtorí tiwọn níjọba ọ̀run. Ìtorí tiwọn níjọba ọ̀run. Èyí tí mò ń ṣe fún Mohbad, ẹ mọ ibi tọ́lọ́run ti ń san fún mi ni. Ẹ mọ ibi tí Ọlọ́run ti ń san fún mi ni. Àfi tí ó bá sí Ọlọ́run, mo tún sọ lẹ́ẹ̀kan sí. Unless there is no God. Àfi tí ó bá sí Ọlọ́run lórí tẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́run bá wà, tó dẹ̀ ń dúró sẹ́yìn, tó dẹ̀ ń dúró sẹ́yìn àwọn tó ń ṣe òótọ́ pẹ̀lú òdodo, àtìlẹ́yìn tí ò jẹ́ kójú tiri, tó dẹ̀ mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ló pa ọmọ yìí, ìtọ́rọ́ fẹ́ gba ọmọ, ìtọ́rọ́ fẹ́ gba property, ọ̀run ò ní gbà fún gbogbo yín. Ìbò oríta mẹ́ta kì í jọ, ìmọ̀ gbogbo yín ò ní jọ lórúkọ Jésù. Gbogbo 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 pẹpẹ ìkà, Ilé babaláwo, ilé Yẹ̀mí wò tẹ́ ń lọ lórí pé kẹ́ máa tafà sí gbogbo àwọn tó ń jẹ̀mí lìjà fún Mohbad. Ọ̀run ò ní gbà fún yín. Ẹ fọwọ́ ara yín ṣera yín ni. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Mo tiẹ̀ fẹ́ dólógùn yín yẹn wò. Ẹ jẹ́ kí n sùn kí n má jí mọ́. Ẹ jẹ́ kí n sùn kí n yá ó dí. Ẹ̀yin wèrè. Don't come and advise me. Don't, please. Ṣé mi jọ ẹni tó bẹ̀rù lójú yín ni? Ṣé síwín ṣe ya wèrè ni? Ọ̀nà ọmọ kú ṣẹ́ran ló kú ni? Ẹ wo mọ́tò ìyàwó dollars. Kí ló kọ lédi yẹn? A mechanic crashed her car yesterday. A car worth of 30 million. She was crying like a baby. Ó fẹ́ end ẹ̀ ni. Ó ń sunkún bí baby ni. Mọ́tò lásán lásán nìyẹn. Ohun ayé tó máa báyé lọ. Ká má wàá sọ ọmọ tó kú tà ní rí mọ́. Have you all forgotten that Wunmi is gonna marry again? Mo sọ fún pọ́n tí ń jẹṣẹ́. Ìjọ́ kejì tí Mohbad kú lọ ti ń do. Wunmi is gonna marry again. Àwa bó tẹ̀ yẹ pé àwọn ọmọ Mohbad, àwa tá a ṣẹ̀ṣẹ̀ ń gbórin ẹ̀, táwa ní interest nínú ẹ̀, àwa yìí àti àwọn parents ẹ̀ náà ní rí mọ́. Wùnmí máa lọ marry now. Wùnmí máa marry, ó máa bímọ, ọmọ kékeré ni. Ẹ èrò yẹn ni. Ẹ wá ń bọ́ta, ẹ má sàn kankan. Mi ìdárúkọ bá. Mi ìdárúkọ ọba, ọba ni mò ń sọ. Tó bá dẹ̀ wẹ́ pé òwe ìjọ tòun, kó bọ́ síta. Kó bọ́ síta, kó fún mi lésì àbí kó sùn mi. Ọba, ọba ni mò ń sọ láti jọ ẹ̀. A ní over 100 million ọba ní Nàìjíríà. So why you now coming out and twisting my words? Do I look like a daft person to you? Ṣé mo look like ẹni tó wà demented ni? That I will not have the full chest to mention his name. Ìwọ jẹ́ kíkú Mohbad ṣẹ̀ sí lọ́wọ́, àbí tó jẹ́ pé òun ló lọ́mọ tó wà lọ́wọ́ ọmọ yẹn. With my full chest, máa ṣe gbé fọ́tò ẹ̀ ní máa dárúkọ ẹ̀. Máa gbé fọ́tò ẹ̀, máa dárúkọ ẹ̀. Kò sí nǹkan tí yàrá yín lè ṣe. Kò sí nǹkan wà láì kẹ́ mọ Donald Trump, kẹ́ mọ the first president in the world, which is American president. You all cannot do me nothing. Ọmọ là ń sọ̀rọ̀ yìí náà. Ṣó lè jọ ọmọ tí yín sẹ́? Mo béèrè lọ́wọ́ yín ni. Ṣó lè jọ ọmọ tí yín kẹ́ máa ṣe advice? Ṣé ó lè jẹ́ ọmọ tí yín? Forget it now. Gbogbo yín tẹ̀ sọ, ṣé Mohbad jẹ́ bí ẹni? Ṣé Mohbad? And nobody should come into my inbox to give me advice. Ẹ̀yin tẹ̀ ń wọnú inbox mi yẹn, mo yìí ń pọ́n yín lé ni. Ó kù ṣẹ́jú kan tẹ máa tẹ́. Ẹ lọ pa ọmọ yín kẹrí bó ṣe ń rí. Ẹ lọ pa ọmọ yín kẹrí bó ṣe ń rí. Ẹ̀yin ìkà tẹ̀ jẹ́ ṣe ti yín bẹ́ẹ̀. Wicked evil people. Kò sí ètò kan mi béèyàn kan kú o, ọkọ̀ ń ṣọmọ mi. Mo sọ fún yín, I'm a lover of children. I'm a lover of children. Either old or young. I'm a lover of children. Mo ti máa sọ tipẹ́, bring the video tí mo ti ṣépè fún ọmọ Wùnmí yẹn rí. Mi ṣépè fún. Mo kàn sọ pé ọmọ àlè, ọmọ àlè, ọmọ àlè ló gbé wá fún Mohbad ni. I don't do it. Abiyamọ ni mí, abiyamọ. Ẹni tó bá ti ń ṣépè fọlọmọ lọmọ, ẹ lọ wo dáadáa. Ọmọ wọn ò lè ní lárí bó ti wù kó kéré mọ́. Ọmọ wọn ò lè ní lárí. Ẹ gbé fọ́tò bí tí mo ti ń ṣépè fún Liam jáde. Bó ṣe kọ́kọ́ twist ẹ̀ ń gbà yẹn náà nìyẹn. Ó ń ṣépè fún Liam, ó ń ṣépè fún Liam. Do you think that is gonna shut me up? It is not gonna freaking shut me up. Orin yín ni kẹ́ máa kọ́ lọ, ẹkún yín ni kẹ́ máa sún lọ, àti mọ̀ yín kẹ́ máa twist ọ̀rọ̀. Do I freaking care? Did you see me stopping one day that I'm not doing again? No. No. Honestly, no. Tí n bá fẹ́ dá sọ̀rọ̀ ni mo ní dá sí. You should know by now that I'm a real fighter. I'm a real fighter. Tàti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ wá ní kí n dákẹ́. So kí Wùnmí jẹ lọ. Bí ọ̀rọ̀ Prime Boy lọ́sàn-án yìí, I'm gonna play his video tomorrow. Prime Boy sọ statement kan. Ó ní nǹkan tó plan ni pé bó ṣe sọ pé òun lòun pa yẹn, bí Wùnmí ṣe sọ pé òun lòun pa yẹn, bó ṣe sọ pé òun àwọn wanted yẹn, ó ti expect pé wọ́n máa tì òun mọ́lé, wọ́n dẹ̀ máa yẹgi fóun. Òun á dẹ̀ jẹ lọ, Wùnmí á jẹ lọ bẹ́ẹ̀. Ṣé tí rò pé bó ṣe máa rí nìyẹn ni? Mo máa ń sọ statement kan. If Wunmi knows, if Wunmi and the killers of Mohbad knows that Wunmi, this is how the case is gonna turn out, they wouldn't have done what they done to Mohbad. Ọkàn máa pa sáyé bó ṣe ti bí Wunmi àtàwọn family ẹ̀ ṣe ti pa sáyé yẹn ni. Bó ṣe máa pa sáyé yẹn, wọn ò ti ní make attempt láti pa kó pa pátápátá. Ṣe mọ̀ wọ́n ti mọ̀ pé gbogbo ayé ò kí ń listen sí Mohbad. With the picture tí Wùnmí àti Kàrímọ́ jẹ́ kó yé wa pé Mohbad ti ya wèrè. Àdúrà confirm ẹ̀ pé kò ya wèrè. Ìyá Mohbad náà confirm ẹ̀. Bàbá Mohbad confirm ẹ̀ pé Mohbad ò ever ya wèrè. But picture tí Kàrímọ́ gbé fún wa síta nìyẹn. Ó ní Mohbad ti ya wèrè. So wọ́n ti feel pé táwọn bá pa, ọ̀kúkú ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀. Pé táwọn bá pa, nobody is gonna ask of him. But mo ti sọ fún yín, ìpatẹ́patẹ̀tẹ̀ ẹ̀ lè padàgùn róbẹ̀.
Mohbad náà dẹ̀ sọ fún Wùnmí. Ó ní ẹ ti ń ṣe tipẹ́. Tó bá ti ń ṣe tipẹ́, Mohbad sọ pé ó ní mú eléyìí jẹ. Àkàlàmàgbò ń pọdún jẹ Wùnmí. Ó ní mú eléyìí jẹ. I'm saying it with my full chest. You will never go scot-free, Wunmi. You are going down for the death of Mohbad. You are going freaking down. I'm telling you. So má pe owó mọ́. Dá owó tó máa fi ṣe ẹjọ́ because we are going to court. You are going down. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò tí ì ráyè ti ẹni. Ó yìí tọ́ọ̀ṣì àwọn tó wà lókè tó jẹ́ kó bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí ni. When we are ready for you, you are gonna talk. Wàá sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀. You are going down for it because you know a lot. You put a lot of updates when Mohbad died. Ẹ dẹ̀ yẹ kí n bọ́ sí bọ́ọ̀bù yín. Ṣé rántí pé mo kà nǹkan kan fún yín lánàá tí Wùnmí sọ pé picture yìí lòun fi sí tó wọ́n mọ̀ pé Mohbad máa kú? Ó ti fi picture yẹn sí before kí mo àbí báwo ni màá wá ṣàlàyé fún yín lọ́la ṣá. Kẹlẹ̀ mọ́ pọ́mọ yẹn parọ́. Ẹ lọ wo date tó sọ pé ó ní 5 hours kí Mohbad tó kú, òun fi picture ọmọ yẹn sí. Ṣé rántí tí mo kà fún yín lánàá wípé ọmọ yẹn pé 5 months? Àṣé picture tó parọ́ yẹn bíi 2 days ago, 2 days kí Mohbad tó kú àbí èdè kí Mohbad tó kú ló ti fi picture yẹn sí. So definitely tí Wùnmí bá sọ fún wa pé òun fi picture yẹn sí 5 hours kí Mohbad tó kú ńjọ́ yẹn, ṣéjọ́ yẹn ni Mohbad kú? Because date tó wà lórí picture yẹn, a day before kí Mohbad tó kú ni. Ṣé Monday ni Mohbad kú ni àbí Tuesday ló kú? That is another big question we need to ask Wunmi. I'm gonna bring that chat out tomorrow. Ṣé nǹkan tí mo sọ yẹn? I'm gonna bring that chat out. I'm not saying tomorrow. Tí bá ṣàtìrí mi ní kẹgbà kẹrí mi ṣe ti gbọ́. Now, so please, you all should keep your advice to your pockets. I don't need it. I've always tell you, I bell the cat. Àbí kò yé yín? Ó dàbí ìgbà táwọn kan lọ sọ́dọ̀ kábíyèsí. Story yẹn mo gbọ́ ni. Wọ́n lọ sọ́dọ̀ kábíyèsí, wọ́n sọ ìbálẹ̀. Ìgbà tí gbogbo wọn dọ́dọ̀ balẹ̀, wọ́n ti ń sọ kọ́ tó dọ́dọ̀ balẹ̀ pé, ah, ìyá balẹ̀ làjẹ́, ìyá balẹ̀ làjẹ́, ìyá balẹ̀ làjẹ́. Gbogbo ẹ̀dẹ̀mọ Yorùbá for who they are. When they got to the palace, wọ́n wá ní, ó yá o, ta ló, who is gonna bell the cat? Who is gonna lead that rant ipe ìyá balẹ̀ làjẹ́? When they got to the palace, kábíyèsí o, ẹ a ní ká sọ fún yín pé èyí tó lead, èyí tó fẹ́ bell cat, that one now said, a ní ká sọ fún yín pé ìyá balẹ̀ là. Gbogbo wọn dákẹ́. Ìyá balẹ̀ là, gbogbo wọn dákẹ́. Ìgbà tó ẹ̀rù wọn bá sọ ìyá balẹ̀ lálùbáríkà, ìyá balẹ̀ lálùbáríkà, mo ní ẹ̀wọ̀ ọmọ aráyé. That was a story I met in my father's mouth then. So it is the normal way of life for Nigerians. They are hypocrites. I'm telling you for free now. Many of them are hypocrites. Many of them are hypocrites. Am I communicating? So please ignore them. Ignore them. Ẹ má wo bẹ̀ rárá. Wọ́n ní kẹ́ má ẹ gbọ́ nǹkan tó sọ ni. Wọ́n ní ẹ má wariwo ọjà. Ẹni tí ẹ̀ ń bá nájà ní kẹ́ máa wò, which is Wùnmí àtọmọ àlè tó gbé wá sílé Mohbad àti nǹkan tó pa Mohbad. I don't want to hear all those noise. All those noise are noise of the market. Ariwo ọjà ni. Ẹ̀yin ò gbọ́ nǹkan tí Ṣínà sọ ni. Ó ní mouth na servant o. You can send your mouth to anywhere o. Ìwọ̀fà lẹ́nu, ohun tó bá wọn lẹ́nu ló lè fẹnu ẹ sọ. You can send your mouth to freaking anywhere. Do I look like somebody that cares? Do I look like somebody that is bothered? Honestly, I'm unbothered. I'm unbothered about your ranting. Your ranting is not going to stop me. Abikoye, your ranting is not going to stop me. It's not going to change my narrative. Abikoye, it's not going to change my narrative. It's still going to be the same. So please, ibi tí mo bá ti dárúkọ ọba yẹn, òun ni kẹ́ ti lọ bá mi gbé wá, kẹ́ wá pèsè ẹ̀, kẹ́ wá sọ pé, ha, ọmọ ìdárúkọ ọba. A ní over 1 million ọba. A ní over 1 million ọba ní Nàìjíríà. Àbí kò yé yín? Ọba, ọba, ọba ni mò ń pè. Àbí kò yé yín? Ọba, ọba, ọba ni mò ń pè. Ní Lẹ́kí tí mo dẹ̀ sọ pé ọba Lẹ́kí gan, a ní ọba bíi mẹ́ta ní Lẹ́kí yẹn. Mo ti gbàgbé orúkọ ọba kan báyìí yẹn tó ga yẹn. Àná ọba Elégùṣì, anánọdá ọba, ọba mẹ́ta ló wà ní Lẹ́kí. So why are you now? Why tẹ̀sí wá ń dárúkọ pé ẹ ó dárúkọ Elégùṣì? Ẹgbẹ́ ibi tí mo ti dárúkọ Elégùṣì dájẹ́ yín olórí burúkú tẹ máa parọ́. Tó bá ṣe investigation tán, Tó bọ́ sórí Elégùṣì, máa dárúkọ ẹ̀, máa dárúkọ ẹ̀. Ìtọ́rọ̀ òun náà ó bímọ, òun náà bímọ. But as at now, I'm not gonna mention his name. Ọba ni màmá dárúkọ, ọba ni màmá dárúkọ. Kí ló dé tí mo dẹ̀ ṣe ń dárúkọ ọba yẹn ni pé, ṣó ti yé yín, nínú first petition tí Mohbad kọ, a rí inú petition yẹn náà, wọ́n dárúkọ ẹ̀ síbẹ̀ náà. But I'm not going, Yinka, God bless you, ma. But I'm not gonna work on that because petition yẹn, ṣé wọn ò rọ́bà Ẹ̀pẹ́ ń bẹ̀ ni? Ṣé wọn ò rọ́bà ọba Òṣogbo ń bẹ̀ ni? Wáyé tó jẹ́ pọ́ba yẹn ló dárúkọ? Ìyábọ̀ Àṣà, Ìyábọ̀ Òjó Àṣà, òun náà dárúkọ ẹ̀ náà. Ẹ̀jẹ̀ mẹ́pà Àṣà, Àṣànà àgbà, òun náà bó ṣe ń pòbò kiri Lẹ́kí ni Àṣànà kékeré náà ń pòbò kiri. So for Àṣànà àgbà náà, Àṣà kó tó lè dárúkọ ọba yẹn náà, there is something that is that tí ò tí open sójú àwa mẹ̀kúnnù, àwa citizen, tó jẹ́ ìmáa open sí wa lágbára Ọlọ́run. Àbí kan tí mo sọ yẹ yín? But I am not gonna. Ọba Onírù, God bless you. Ọba Onírù wà ń bẹ̀. So why are you saying ẹ ó dárúkọ ọba? Ṣé mo dárúkọ? Ṣé mo dárúkọ? Mi ti dárúkọ náà. Ẹ jẹ́ kí n dárúkọ náà náà. Why are you coming out? Ẹ̀yin elébi dédé. Ó jẹ́ kẹ́ rántí o, ó jẹ́ kẹ́ rántí o. Ìgbà tèmi àti pásítọ̀ jọ sí ń ṣe lọ tá à ń jà, ṣé gbogbo yín rántí? Ṣé kó dẹ̀ mú ta ṣe ń kàn fún mi, dẹ̀ mọ́ mo ṣe dákẹ́? Ṣe rántí? The more you all are coming out to change the narrative, to lie, the more you are giving me that strength to talk. So face front, stay on your page, let me stay on my page. We are tẹ́ ẹ bá fẹ́ look for justice for Mohbad, you can go. Many fingers are pointed at him, but I'm not still going to mention his name until the court, until the investigation find him guilty. Kẹ́ wá wo tí n bá dárúkọ ẹ̀, kẹ́ pè mí lólórí burúkú, kẹ́ má kí mi mọ́. Mohbad kọ petition. Bí ẹ ká ní àwọn ọlọ́pàá honour petition yẹn, maybe Mohbad ò ní kú lẹ́ni. Mohbad wrote a petition. Mohbad wrote a petition. Ó dẹ̀ sọ pé àwọn báyìí báyìí náà wọ́n sọ pátọ̀dọ̀ ọba yẹn làwọn ti wá. Just because of the mention of that name of Oba, the police threw that petition under the carpet. Maybe the police would have saved a life then, but just because that Oba is their favorite, they swept that petition under the carpet. The second time, when Mohbad died, ìgbà tí Wùnmí pa Mohbad jẹ tán, wọ́n dé police station. Wùnmí sáré lọ sọ fún Sam Larry pé àwọn ti wà ní police station. Ó fún lórúkọ police station tó wà. Bá Mohbad àti wọ́n dúró síbẹ̀ fún 3 good hours. Wọ́n dúró de petition. Ọ̀nà ti fẹ́ fún wọn. Ìgbà tó máa fún wọn, ọ̀nà ọ̀gá ọlọ́pàá bọ́ síta. Dèní yìí, ṣé Nigeria government ṣọ́ probe ọ̀gá ọlọ́pàá tó bọ́ síta tó ní kó má fún wọn petition yẹn, tó ní kó má fún wọn ní police report yẹn? Kò dá wọn lóhùn náà. Wọ́n tún sọ fún pé celebrity ni bàbá yìí. Ó ní kó kúrò ń bí. Ó ní tó bá mú death certificate sílẹ̀, òun ò ní fún wọn petition. Meanwhile, death certificate wà lọ́wọ́ Wùnmí. Gbogbo yìí tẹ̀ ń gbèjà Wùnmí, ẹ bá wa béèrè lọ́wọ́ òkè, ẹ má jẹ́ kájà mọ́. Ẹ bá wa béèrè lọ́wọ́ Wùnmí, kí ló tó mú death certificate dání tí ò mú sílẹ̀? Kí ló dé tó mú death certificate dání tí ò mú sílẹ̀? Ìgbà tí Sam Larry tún máa sọ̀rọ̀, ó ní wọ́n ti pa, wọ́n ti gbé sí. All stations settled, all case closed. Up till today, Sam Larry wá debunk fún wa pé old video ní video yẹn. Sam Larry wá debunk fún wa pé nǹkan ṣe Mohbad lòun bá wí. Gbogbo yín dákẹ́, ẹ jẹ́ fi ṣe normal way of life, ẹ jẹ́ fi ṣe is a normal thing. A jẹ́ ń gbà mọ́ra. Ìjọ òun la fẹ́ gbòṣì mọ́ra dà? Ìgbà mọ́ra tẹ́ gbà mọ́ra títí títí títí, ẹ wo nǹkan tẹ́ ń fèsì Nàìjíríà ń sìn. Ìjọ òun la fẹ́ ṣe léyìí dà? Ebi ń pa àwọn èèyàn sìn, ó di pa àwọn èèyàn rìn kiri títì, wọ́n ṣubú lójú títì, wọ́n ṣubú lójú títì. Fine, Tinubu went there, hoping he's gonna make it. Èmi ló kàn lóòótọ́, accepted. Accepted, because he has done it before when he was in Lagos State government. But he doesn't know that governor ó yàtọ̀ sí presidency. It's not a child's play. He got it twisted and he said èmi ló kàn. Now ó ti kàn wọ́n sìn.
He is helpless. He's helpless. Àbí kan tí mo sọ yé yín? Ṣé kan tí mo sọ yé yín? You take everything as a normal way of life. You take, ẹ má jẹ́ ká máa take ẹ. Ẹ sọ pé ta ló fẹ́ kú, ta ló fẹ́ kú. Let me tell you what happened in Ghana. Jerry Rawlings, ìgbà tó jẹ́ president Ghana, they fought that battle. Gbogbo àwọn àgbàlagbà tó wà lórí yẹn ló kọ́kọ́ ní kó lọ pa. Ghana tí gbogbo yín sọ tẹ́ ń jealous lẹ́ni tẹ́ sọ pé ó dìgbé ó ń lálàáfíà. Wọ́n end life gbogbo àwọn politician àgbàlagbà tó ti bà ayé jẹ́ yẹn ni. Because tí Wùnmí ò bá ní, tí ò bá ní kankan tó ń jó, tí ò bá léwé Wùnmí tó ń jó lórí omi, Wùnmí ò ní ní effrontery. Facebook, ẹ love and like wọ́n tún ti ń flag, wọ́n tún ti ń flag, please. Tó bá jẹ́ pé ìlú tó dání, ṣé Wùnmí máa l'effrontery lórí social media space kó sọ pé tí Prime Boy bá fi pé kò sí kámẹ́rà ń bẹ̀, kó gba station lọ? How dare Wùnmí, tí ò bá ń ṣe pé ó ní ẹni tó ń gbé ẹpọ̀n sínú òbú ẹ̀, ọba tó bímọ fún ti fi lọ́kàn balẹ̀ pé ìwọ ṣáà máa sọ̀rọ̀, kò sí nǹkan tó lè sọ. Gbogbo yín ò ní jọ ṣe oríire, gbogbo yín ò ní jọ ṣe oríire. Ẹlẹ́kọ̀ọ́ ń polówó sẹ́, á mú yín lọ, á mú gbogbo ìdílé yín lọ, àfi tẹ́ ẹ̀ bá mọ̀ nípa ikú Mohbad. Ẹ̀yin wèrè, ta ló lùlù fún Wùnmí tó sọ pé tọbẹ̀ òṣòro? Mo béèrè ni, ta ló lùlù fún tó sọ pé tọbẹ̀ òṣòro? Ta ló sọ pé kó máa jó lòun wẹ̀yẹn? Ta ló sọ fún? Ẹ gbójú síta, ẹ má jà ní kọ̀rọ̀, ẹ bọ́ síta. Ẹ̀yin bàbá àsàlẹ̀, ẹ̀yin ìyá àsàlẹ̀, ẹ bọ́ síta ká ti ká bọ̀ ya yín lójú. Ẹ lè bọ́ síta, ẹ̀yin náà lẹ ti máa ṣeṣẹ́ bí táyà bá kò yín sẹ́. Ẹ fèsì àwọn youth Nàìjíríà pé èmi ni mo fún lóyún, èmi ni mo lọ́mọ. Kẹwàá wo báyé yín ṣe máa bàjẹ́. Olúwọlé, thank you, God bless you. Àbúrò mi ò yé yín. Tó bá bí ayé yín dá, tẹ́ bá mọ̀ pé lágbára yẹn, ẹ bọ́ síta kẹ́ fojú yín wọ̀n náà. Ẹ bọ́ síta kẹ́ sọ pé èmi mo lóyún yẹn, èmi mo lọ́mọ yẹn, àwa la pa. Ṣe wípé ṣe tí pé a ti gé yẹn báyìí, gbogbo ìhàlẹ̀ yẹn máa halẹ̀ behind the camera. Ẹ ń ṣí èrè, ẹni ṣoríire. Ẹ tí ibi téèyàn ti ń ro èrò kúrò, tó ti ń ro èrò ibi séèyàn, ẹni tí ò ṣẹ̀, ẹni tó wà lórí òótọ́, bó ṣe ń ro báyìí, gbogbo díndín inú ilé ẹ̀, iná dẹ̀ gbiná mbẹ̀. Gbogbo ẹ̀ ó jó tọmọtọmọ, ó jó tààfin tààfin ni. Àwọn wo lẹ fẹ́ máa lẹ̀ mọ́? Ẹ lọ́ halẹ̀ mọ́ ẹ tó jẹ́ kí dọ́là lọ sókè. Ẹ lọ́ halẹ̀ mí lẹ fẹ́ halẹ̀ mọ́. À ń béèrè ikú tó pamọ́ ẹni ọba kan máa ṣe kíní kan. Àbí gbogbo yín jọ ń ṣi èrè? Àbí ẹ ti wà lórí cheap drug? Àbí ẹ wà high lórí cheap drug? Ṣé èmi jẹ́ tó ń dẹ́rù kó ńlá bàbí èmi? Tó bá ṣe tọ́lọ́run bá gbà fún ẹ, Ọlọ́run ni kò ń ṣe wọ̀. Tó bá ṣe anything tọ́lọ́run bá gbà fún ẹ, Ọlọ́run ni kò ń ṣe wọ̀. Ọ̀nà ẹni tó ń bẹ Ọlọ́run kì í bẹ ènìyàn. Ẹ gbàgbé, ẹni tó ń bẹ Ọlọ́run kò ń bẹ ènìyàn. Orí yín burú. Ẹ jẹ́ ká sáré ṣe ìtàfẹ́ sọ, ẹ jẹ́ ká sáré chip in kankan. Mo rí nǹkan kan lánàá. Ṣé tí rí, mo máa ń sọ kíní kan tó bá sọ pé nípa ọ̀rọ̀ church. Ẹ̀yin Facebook, ẹ love and like. Wọ́n ti ń flag TikTok, Facebook yẹn gan. Ṣẹ́rí, ẹni tó bá mọ̀ mí dáadáa, anybody that knows me will tell you I'm very skeptical when it comes to ọ̀rọ̀ church, ọ̀rọ̀ pastors. Tẹ́ bá rí mi tí mò ń sọ, èyí tí mo sọ ń gbà yẹn, mo wà nú ẹ̀, mo rí, mo dẹ̀ rí pé ṣé nǹkan tí mo sọ yẹn yín, ẹ máa love and like Facebook. Yeah, ẹ̀yin tẹ́ ẹ̀ flag, ṣe lè fi flagging sílẹ̀ sí. We are not talking about ọmọ àlè àti ọba àti Wùnmí mọ́ àti bọ́sì start mi. Quick one. Yeah, now kí ni mo fẹ́ sọ? I'm very skeptical when it comes to church talk. Ṣó ti yé yín? But mo rí kíní yẹn láti àárọ̀, but mi dà pé ó rẹ̀ mí. Mo ti rò pé máa sọ níjọ́ tí n bá máa sọ, but ìgbà tí mo ti ń sọ̀rọ̀ yẹn, fẹ́ jẹ́ kí n sọ eléyìí mọ́. Facebook, if you don't love and me, ẹ máa tẹ God bless you. Ọwọ́ tí gbogbo yín fi ń tẹ love and like, tẹ fi ń comment, tẹ fi ń share yẹn, ẹ ní fi gbọ́mọ sí lórúkọ Jésù. Now, if you all know me well, pastor tí mo ní contact pẹ̀lú ẹ̀ngbà yẹn, ó jalè ni, ó já olè. Just because I don't record, I don't take videos, because ìwọ tó sọ pé ó jẹ́ ọ̀rẹ́ èèyàn, tí nǹkan bá ti ṣẹlẹ̀, tó ti ń sáré yọ video evidence, tó ti ń ṣe ẹ̀hẹ́n. Facebook, they are flagging and it's gonna affect us, yeah? Now, let me quickly say this, yeah? Now, that guy, tell me I say any problem, Justin yẹn.
Ṣó ti yé yín? Ìyẹn pastor yẹn. It took me a lot of time to come out and talk. And I wouldn't have come out because he was being hypocritical. Ìwọ ló ń polè kó wá jà, ìwọ ló tún polóko kó wá mu. That was why I had to come out. Yeah? Now, that is not the bone of contention. I am so skeptical when it comes to ọ̀rọ̀ àwọn pastors and church. Kò ṣe pé mo bẹ̀rù wọn o. Ṣé ń gbọ́ mi? Kò ṣe pé mo bẹ̀rù wọn. Ṣé ń gbọ́ mi? But I just want to ignore it. But mi lè ignore it tó ṣẹlẹ̀ tí mo rí. Ẹ bá mi comment, ẹ̀yin Facebook, mi rí comment yín mọ́, mi dẹ̀ rí love and like. So if I are offline, probably I will end the video and I will concentrate on TikTok. Please, yeah? Ẹ kàn bá mi comment, tí n bá ti rí comment pa wà lórí line, mi ní màá assume pé bí ó ti lọ, màá bọ́ sórí TikTok, yeah? Now, okay, mo ti rí comment yín. But èyí tó ṣẹlẹ̀ yìí, I cannot take my face off it. Can you all remember that just a week ago, this time last week, was it Monday? Yeah, I think it was Monday. I can't really say vividly when that man died. That the CEO of Access Bank, Governor sorry, Mr. Wigwe, ṣé gbogbo yín ti rántí? Did I pronounce the name correctly? Wige, Wigwe. Is it Wigwe? Yeah, I think the name is Wigwe. Yeah. Ṣé gbogbo yín rántí? Please, can you confirm if you remember that man? That man, confirm it. Do you remember that man that had a plane crash in America? California, to be precise. I can't remember. No, just confirm. Ah, ó dàbí ẹ̀gbọ́n nǹkan tí mò ń sọ mọ́ ẹ̀yin tí Facebook, nǹkan mi lẹ́ ń sọ. No, I know you are here. Ah, Facebook. Okay, Omotayo, can you remember that Access CEO guy? Ṣé rántí Wigwe, God bless you. Remi, thank you so much. Sister Remi Arigbe, ṣé gbogbo yín rántí? Last week, Saturday, last week Saturday, he had a plane crash and the man, his wife, and their first child, wọ́n kú lẹ́sẹ̀kẹsẹ̀, plane crash. Ṣó ti yé yín? And the man, now, when I went to Las Vegas, God bless you. Now, when I went to read about that man, Mori gang, stop flagging. We are talking about late Mr. Igwe now. Wigwe. Yeah. You all can remember the man died on Saturday. He died with his wife and his son, Herbert Wigwe, CEO of Access Bank. God bless you. Last week. Shawari, when I went to read about the story of that man, mo rí pé 80% of his life, 80% of his earning, church ló ń kó sí. And the name of the church is Redeemed Church of God, David Parish. Ṣé David Parish ní Victoria Island, House of David. Are you listening to me? Ṣé ń gbọ́ mi, ẹ̀yin Facebook, please? Can you just type that I'm audible? Because mi rí comment. Ṣé ń gbọ́ mi, ẹ̀yin tẹ́ wà lórí TikTok? Facebook, please, can you comment? Okay, God bless you, my auntie. Facebook, please comment if you can hear me, please. Ẹ̀yin TikTok, ẹ ṣáà ní sùúrù, ẹ má bínú, ẹ̀yin èèyàn mi. Ẹ jẹ́ kí Facebook, ẹ bá lọ, ẹ bá mi. Facebook, please, if I'm Shati Hang, Facebook, please confirm Facebook. Shati Hang, Facebook. I see online more Facebook. I can't see any comment. Facebook. Facebook, okay. Best internet ni mo ń lò. Facebook, are we still online? Just confirm to me if we are online. Because I can't see anything again. It's showing nothing. And I can't see your love and like. I can't see your comments. We come and talk about it another time. Please, can you love and can you comment Facebook if you can hear me? Facebook.
Facebook. Facebook, I can't see any comments. Yeah, TikTok, I know you can hear me. Eshe, God bless you. Thanks for your patience. I'm talking. I'm on face. I'm sorry, TikTok. Thanks for your patience. I'm waiting for Facebook. Nobody's commenting. So we are gonna end the chat. Thank God, mo ti sọ̀rọ̀ Mohbad tán. TikTok will come back. Yeah. I'm talking about Igwigwe, but fortunately, Facebook ó ti lock. Ó ti mi ò bọ́ ń gbọ́ mi mọ́. And he just died recently. Exactly. Exactly. Ẹ jẹ́ kí n end ẹ̀ yeah. Màá sáré sọ nǹkan tí mo fẹ́ sọ. Facebook ò gbọ́ mi mọ́, so I'm gonna end it and we will call it a date.